Adẹ́rìn-pọ̀ṣónú Cute Abiola pín owó oṣù rẹ̀ àkọ́kọ́ nípò olùdámọ̀ràn fáwọn opó àtàrúgbó. Gbajúgbajà adẹ́rìn-pọ̀ṣónú ọmọ bíbí ìlú Ìlọrin tó tún jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Kwara lórí ọ̀rọ̀ tó bá jẹ mọ́ iṣẹ́ ọnà, ìyẹn Special Assistant on Creative Industries, Abdulgafar Ahmad Olúwatóyìn, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Cute Abiola, ti fi owó oṣù àkọ́kọ́ tó gbà nídìí ipò òṣèlú tó dì mú tọrẹ fáwọn opó àti arúgbó nípìnlẹ̀ náà. Lásìkò tí Cute Abiola ń pín owó ọ̀hún, ó ní Ọlọ́run ló bóun sọ̀rọ̀ pé kóun pín owó oṣù òun àkọ́kọ́ fáwọn aláìní. Nínú fídíò kan tó gba orí ayélujára lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹjọ oṣù kejìlá yìí ló ṣàfihàn ibi tí adẹ́rìn-pọ̀ṣónú náà ti ń pín owó ọ̀hún fáwọn tó kù díẹ̀ káàtó fún yìí láti fi ṣe ìrànlọ́wọ́ fún wọn kí wọ́n lè rọ́wọ́ kìbẹnu. Àwọn opó àti arúgbó tó tó 30 ni wọ́n jẹ àǹfààní owó náà. Àwọn èèyàn náà kò lè pa ìdùnnú wọn mọ́ra fún oore tí ọmọkùnrin yìí ṣe fáwọn. Níṣe ni ọ̀pọ̀lọpọ̀ wọn rọ̀gbà yí i ká, níbi tó sì ká àwọn míín nínú wọn lára dé, ẹkún ni wọ́n bú sí gbaragada nítorí wọn kò rókan oore òjijì tọmọkùnrin náà ṣe fún wọn. Ó jọ pé bí àwọn arúgbó àti àwọn opó yìí ti ń sunkún ayọ̀ ló mú kí orí Gafar náà wú, lòun náà bá bẹ̀rẹ̀ sí í ṣomi lójú. Níṣe ni wọ́n ń rọ̀jò àdúrà lé ọmọkùnrin tó ti fìgbà kan jẹ́ òṣìṣẹ́ níléeṣẹ́ ọmọ ogun ojú omi ilẹ̀ wa yìí lórí, tóun náà sì ń ṣe àmì ní kọ̀ṣẹ̀kọ̀ṣẹ̀. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni ọmọkùnrin yìí gba iṣẹ́ òṣèlú tó sì gbé e sí orí ìkànnì ayélujára rẹ̀. Kò pẹ́ sígbà náà ló kọ̀wé fipò sílẹ̀ níléeṣẹ́ ọmọ ogun ojú omi ilẹ̀ wa tó ti ń ṣiṣẹ́, tó sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọ̀gá àti alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ fún àǹfààní tí wọ́n fún un láti sin ilẹ̀ Nàìjíríà látara iléeṣẹ́ yìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.